Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Emefiele ti bẹ́yìn yọ o. Emefiele, ọ̀rọ̀ ẹ̀ tún ti bẹ́yìn yọ. Kí ló tún ṣẹlẹ̀? Ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba àpapọ̀, ẹjọ́ tí wọ́n pè tẹ́lẹ̀ tí wọ́n ní àwọn bá nǹkan ìjà olóró, ìbọn, àwọn ọta àbọn yanturu ńlé rẹ̀, wọ́n ti lọ ilé ẹjọ́ o, wọ́n ti withdraw case yẹn. Wọ́n ní lórí yẹn, àwọn fẹ́ withdraw case yẹn, àwọn ò ṣẹjọ́ mọ́. Wọ́n tún wá pè é lẹ́jọ́ tuntun míì. Ẹ wá wo àwọn ẹ̀sùn kànjànkànjàn bíi 20 tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ lónìí? Ọ̀rọ̀ Emefiele tún ti bá bòmíì yọ o. Mo tún ti gbé e dé o. Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli, latest update bó ṣe lọ. Ẹ̀yin èèyàn wa o, lórí ọ̀rọ̀ gómìnà àná nílé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa, ìyẹn CBN governor, Governor Emefiele, ọ̀rọ̀ ẹ̀ tún ti ń bẹ́yìn yọ o. Ní òní òde yìí gangan mọ̀ ni wọ́n tún gbalé ẹjọ́ lọ o. Wọ́n gbalé ẹjọ́ lọ. Kí wá ni wọ́n lọ ṣe nílé ẹjọ́? Wọ́n ní Emefiele, ẹjọ́ táwọn pè tẹ́lẹ̀ wípé àwọn bá ìbọn ńlé rẹ̀ àtàwọn ọ̀bọ̀n àti ìyẹn àtàwọn tá àbọ̀n yanturu, wọ́n ní àwọn fẹ́ withdraw ẹjọ́ o. Ìjọba àpapọ̀ òun ló lọ ilé ẹjọ́ gíga o nílùú Àbújá níwájú adájọ́ Nicholas Wefo. Ó mọ̀ ni wọ́n ti sọ wọ́n ládájọ́, wọ́n ní ẹjọ́ tá a pe Emefiele tẹ́lẹ̀ wípé a bá nǹkan ìjà olóró ńlé ẹ̀, wọ́n ní ẹjọ́ yẹn a fẹ́ withdraw case yẹn, a ti ṣèwádìí wa tán, ìwádìí wa ti dúró, ẹ̀sùn 20 ẹ̀sùn tuntun rèé táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi kan Emefiele o. Ṣùgbọ́n kí wá ló ṣẹlẹ̀? Ìgbà tí wọ́n délé ẹjọ́, ẹni tó jẹ́ director ẹ o níléeṣẹ́ ìjọba àpapọ̀, ìyẹn DPP, ìyẹn tí wọ́n porúkọ ẹ̀ ní Muhammed, bẹ́ẹ̀ ni o, ó mọ̀ ló mọ̀ sọ̀rọ̀. Ó gbé kinní ọ̀hún, ó gbé kalẹ̀ síwájú ilé ẹjọ́. Ó ní adájọ́ Nicholas Òwe Ìbò, ó ní ẹjọ́ tá a pe Emefiele tẹ́lẹ̀, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa, a fẹ́ withdraw yẹn, ṣùgbọ́n ẹjọ́ tuntun míì ti wá dé, àti ní àwọn ẹ̀sùn 20 ẹ̀sùn míì láti ṣe kíni, láti gbé kalẹ̀ síwájú ilé ẹjọ́ gíga nílùú Àbújá o, lórí nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emefiele. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ó mọ̀ làwọn àjọ DSS náà mọ̀ gbé Emefiele, ni wọ́n gbé lọ ilé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Èkó. Ìgbà tí wọ́n dé ilé ẹjọ́, adájọ́ wọ́n ṣe kíni, wọ́n padà dájọ́, wọ́n ní kí wọ́n fi Emefiele, kí wọ́n fi ilẹ̀ o, kó máa lọ. Ṣùgbọ́n lọ́jọ́ tá à ń sọ yìí, àwọn àjọ DSS wọ́n gbìnàyà. Bí ilé ẹjọ́ sọ pé kí wọ́n fi ilẹ̀, wọ́n tún tún gbé lọ́jọ́ yẹn pé à Emefiele ó lè lọ, tó fi di pé ó di fàákájà láàrin àwọn àjọ Correctional Center àtàwọn àjọ DSS tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi fìjà pẹ́ ta. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn eléyìí ló ní yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé. Ẹ o, wọ́n tún ti gbé ẹjọ́ míì bàtúà bàtúà, wọ́n ti gbé kalẹ̀ o níwájú ilé ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́ Àbújá, ìyẹn ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá. Ṣùgbọ́n gbà tí wọ́n ń yí ọ̀rọ̀ Emefiele wò lé nílé ẹjọ́, nígbà táwọn àjọ DSS tán láwọn àwọn fẹ́ withdraw charges èyí tó ní ṣe pẹ̀lú pé Emefiele ò láṣẹ láti lòbọn, láti lọ́ta àbọ̀n ńlé ẹ, pé ó ní àwọn firearms ńlé ẹ. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò, ìyẹn senior advocate Joseph Daudu fún ti Emefiele, ó mọ̀ sọ, ó ní àà olúwa mi, kọ́kàn tiẹ̀ tó di pé bóyá wọ́n withdraw, pé gbà wọ́n láyè kí wọ́n withdraw case. Ó ní ṣe bí ẹ̀yin náà lẹ́dájọ́ wípé kí wọ́n fi Emefiele lẹ̀. Ó ní ṣùgbọ́n àjọ DSS kọ̀, wọn ò fi Emefiele lẹ̀, wọn ò fi Emefiele lẹ̀, wọn ò gbọ́ràn sí yín lẹ́nu gẹ́gẹ́ bí ilé ẹjọ́. Torí náà, ẹ má dá wọn lóhùn, gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀, ẹ dànù bí omi ìsanwó. Ṣùgbọ́n ìyẹn ẹ̀ka kan tó rí sí ẹ̀ka tí wọ́n ti ń peni lẹ́jọ́ o, Director of Public Prosecution, ìyẹn DPP, wọ́n tender ẹ̀ níwájú ilé ẹjọ́. Wọ́n ní ẹ wò ó, àwọn ẹ̀sùn tuntun míì ti wà ńlẹ̀ táwọn fi kan Emefiele. Ara àwọn ẹ̀sùn tí wọ́n ní wọ́n gbé síwájú ilé ẹjọ́ báyìí, nínú àwọn ẹ̀sùn 20 ẹ̀sùn kàǹkàkàǹkà òun ni wọ́n gbé kalẹ̀ nílé ẹjọ́ o, wípé wọ́n fi kan Emefiele, 20 ẹ̀sùn. N tí wọ́n sì sọ nílé ẹjọ́ ni wípé àwọn ti ṣe kíni, àwọn ti file àwọn another fresh charges against gómìnà àná nílé ẹjọ́ gíga nílùú Àbújá tó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi.
Ṣùgbọ́n nílé ẹjọ́ lónìí, adájọ́ sọ wípé àwọn àjọhùn ẹjọ́ yẹn dọjọ́ 17, ìyẹn 17th inú oṣù tá a wà yìí, òun ni wọ́n tún padà. Ṣùgbọ́n èmi lè sọ fún yín báyìí lọ́wọ́lọ́wọ́ wípé wọ́n ti pe Emefiele lẹ́jọ́ tuntun míì o. Tí ẹ̀rí pọ́rọ̀ Emefiele tí ó ti bá bò míì yọ, àwọn iléeṣẹ́ ìjọba tó sì yẹ kí wọ́n gba ẹjọ́ tí wọ́n láṣẹ láti pe Emefiele lẹ́jọ́, ẹjọ́ ti bọ́ sọ́wọ́ wọn. Wọ́n wá ní ẹjọ́ bíi 20, ẹ̀sùn 20 òun ni wọ́n ṣe kíni ni wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀ o. Wọ́n kà wọ́n ra ṣọ̀kan nínú àwọn ẹ̀sùn èyí tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀. Kí sì lẹ̀sùn tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀ ni pé ó ń lo, ó ṣe àwọn àǹfààní kan lò, àwọn àǹfààní tí ò tọ́ sí gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àgbà CBN pé ó sì lò. Tàbá wá ní ká mọ̀ ká méní méjì mẹ́ta mẹ́rin, 20 ni wọ́n pè é, ṣùgbọ́n kàn ra mẹ́nu kan ẹyọ kan yẹn lára ẹ̀. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ Emefiele yóò padà já sí, bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn àṣírí míì tún ti ń tú wípé foreign reserve Nàìjíríà bí ìgbà tí wọ́n fi ṣèdúró yáwó. Ṣe é gbọ́ tí wọ́n ní 40.7% of the foreign reserve wípé bí wọ́n ti fi ṣèdúró ni o, wípé n tó ṣẹlẹ̀ nìyẹn o, tó wo náírà tí fi ń ṣe kíni, tí fi ń já gẹ̀ẹ́rẹ̀gẹ̀, tí fi ń já gẹ̀ẹ́rẹ̀gẹ̀. Bóyá gbogbo àwọn ẹ̀sùn tuntun ọ̀hún, bóyá ó ṣe kíni, bóyá ó wà nú àwọn ẹ̀sùn tí wọ́n kà, àṣà àti ìmọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ìwádìí àtàwọn ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ètò ìṣúná Central Bank, gbogbo ètò wọn tí wọ́n ní wọn ò publish, wọn ò gbé jáde fún gbogbo aráyé kí aráyé ó rí láti bí ọdún 7 sẹ́yìn, wọ́n ti gbé jáde. Gbogbo àwọn àṣírí tí wọ́n ń ṣe kíni, ó ti wá ń tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ṣé gbogbo ẹ̀ wà nú àwọn ẹjọ́ ẹ̀yìn yẹn? Farabalẹ̀, ọ̀rọ̀ Emefiele tó ti dé lóníwàrà ṣẹṣà, àmọ́ gbé yín débẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tiwa, páà ní jẹ́ kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí tọ́rọ̀ Emefiele bá dé dúró, Ọlọ́run gbọ́, èmi dá yín lójú, àmọ́ fún yín ní update bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ bá gbàgbé báàrẹ̀ aṣíwájú Tinubu bó ṣe dé, òun ló ti ṣe kíni, ló ti yọgi lẹ́yìn Emefiele tó ní Emefiele adá ọdún o. Àtìgbà yẹn làwọn àjọ DSS ni wọ́n ti gbé Emefiele, tó sì jẹ́ wípé látinú ẹjọ́ kan sí míì ni ó ti ń ṣe kíni, ló ti ń kojú láti ìgbà yẹn. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ Emefiele ó já sí, ìlẹ̀kẹ̀ mọ́jà lè ìlẹ̀kẹ̀ mọ́jà òde, yóò padà jábì kan ni. Ṣùgbọ́n bo ni yóò já sí? Ẹ wò, ẹ dúró sórí ìkànnì wa, àní jáyín ń tàn mọ́. Bí gbogbo ẹ̀ bá ṣe ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Emefiele, gbogbo ẹ̀ pátá láàmú mú wá fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n fún ti sáà yìí lórí Emefiele, ẹ wò, ẹ ṣí àìpẹ́ láwọn èèyàn, ẹ kò ní jù báyìí lọ. Báwọn tuntun míì bá tó ṣe wá ṣe ń tẹ̀ wá lọ́wọ́, bí ìlérí tiwa á jẹ́ kó mọ tẹ̀yìn lọ́wọ́ lẹ́yìn òṣọ́ka. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.